Mo kí àwọn ọmọ Nàìjíríà nílé lóko, mo kí àwọn ọmọ Nàìjíríà, mo kí gbogbo èèyàn láti ibikíbi tí wọ́n bá ti ń gbọ́ ohùn mi lórílẹ̀-èdè àgbáyé. Ǹjẹ́ ìbáà jẹ́ àárọ̀, ìbáà jọ̀sán, ìbáà jálẹ́, mo kí gbogbo èèyàn pátápátá. I'm using this medium to greet everybody all over the world. My fans in Nigeria, my fans, my followers all over the world. I'm using this medium to say good morning, good afternoon, good evening, everywhere you are watching me from. It is a very, very sad time for us in Nigeria, yeah, in West Africa, the Africa continent, the West Africa part, the Nigeria part entirely, the Africa at large. It is a bad time for us because the whole Nigeria youth are in a bad shape for now. In a bad shape for now. We lost one of our dear brother, one of our dear brother, one of our good musician, one of our good guy, Mohbad Kikiola, Ilerioluwa Mohbad. There are a lot of controversy. Àwọn míì wọ́n pa, ìkan báyìí ló pa, ikú báyìí ló pa, ìkan báyìí ló pa, series of news, series of things, but well, Ọlọ́run ló mọ̀ ṣá. Nobody can really say that this is what actually happened. But everybody just know, guessing, guessing. People are guessing. But the bitterness aspect of it is number one thing, the number one lesson we should know. You see, everything happened. Àwọn náà jẹ́ kó fi wá ṣe àríkọ́ṣe burúkú. Wọn ò ní kọ́ gbọ́ burúkú lára wa, you see. But in everything that happened in our society, we should always try to learn a lesson from it. This thing that happened to this guy is not something we are happy about. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. A máa kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ náà ni. So the number one thing that worries me about this guy is why it is after his death we all suddenly realize he's a good musician. Why is it after his death we all suddenly realize he make good music? Why is it after his death we now started promoting his music? Did we really discover that this world is enough for all of us to live and succeed? Did we really believe that it is not until we put somebody down we can climb up? Did we really believe that if we all come together as a nation, if we all come together as one, we can actually make this place a peaceful place for us to live and succeed? We started promoting this guy music. We started making his music more relevant in the society. We started advertising this guy after his death. Hi! Má ṣe o. Kòkòrò jẹ́ kí èèyàn gbádùn obì tó gbó. Sorry if you don't understand that language. An infection inside the teeth doesn't allow someone to enjoy a bitter kola or a kola nut. Kòkòrò kò jẹ́ kí èèyàn gbádùn oyin tó gbó kárakárakára. You can all feel the pains. Imagine this guy is alive to witness this kind of glory, this kind of love, this kind of feelings. Bọ̀bọ́ yẹn, ìgbà tó wà láyé, ó ń pariwo, ó ń pariwo, ó ní wọ́n fẹ́ pa òun, ó ní àwọn èèyàn wà after life òun, ó ní ẹ̀mí ò safe. What did we do? Did we even do anything? We didn't do anything. People are seeing him as unserious fellow. People are seeing him as somebody that is maybe is on drugs. We didn't do anything. We didn't talk about it. We didn't take him serious until this guy is gone. So we have to learn lesson from this. We need to take ourselves more serious. We need to listen to ourselves. We need to observe ourselves. Especially these people we call our loved ones. We are not ready to lose anybody anymore. They are not ready because it's saddening the heart. Èèyàn tó ọmọ ẹ̀ bá sọnù, òun máa mọ bó ṣe rí lára.
So the number one lesson is, why did we appreciate people when they were gone? Why can't we appreciate ourselves now? Why can't we make this world a peaceful place for all of us to live? Ilé ayé tóbi. Ilé ayé tóbi ju pé ká máa jà sí nǹkan, ká máa fúnra wa mọ́bì kan. Me, series of people will still come and be a musician, great one. Tá kọrin, kò sí nǹkan tí anybody fẹ́ ṣe sí. They will come and go. Stop hating one another. Stop bullying one another. Stop trying to big one another down. So the number two lesson is try and make peace with everyone. Try and make peace. Kò sí nǹkan tí èèyàn ń fi wàhálà ṣe. Kò sí, there is no profit, there is no gain, there is no success and beautiful, anything beautiful in it. Ò ń báyàn jà, wàá báyàn jà jà jà. Even, ó yẹ ká understand pé èèyàn tá à ń bá jà yẹn, a lè máa bá jà, but a mọ nǹkan míì tẹ́ni yẹn ń bá jà. Ọ̀rọ̀ mi ò yé. Ò ń báyàn jà báyìí, fine. But o ò mọ nǹkan míì tẹ́ni yẹn ń bá jà. And ìjà tí wọ́n dẹ̀ ń bá jà kì í ṣe ìjà pé bóyá kẹ́mí ẹ̀ bọ́. Ìgbà míì, sometimes we may be fighting with one another for somebody's success, for him to be successful. O lè máa bínú síyàn torí pé o pé nǹkan tẹ́ni ṣe ò right, kò máa bínú sí pé okay, kó lè change, kó lè wà successful. O lè má ní bad mind pẹ̀lú ẹ, o lè má wish ẹ bad, o lè má fẹ́ kó lọ sí, o lè má fẹ́ kẹ́mí ẹ̀ lọ sí. But ẹni tó ń bá jà yẹn, táwọn èèyàn ti mọ̀ pé òun bá jà yẹn, o ò mọ̀ bí ẹni yẹn náà tó ń bá èèyàn míì jà. Tó dẹ̀ pé èèyàn míì tó ń bá jà yẹn kò send, kò kọ̀ kílẹ̀ má dòkè, kò kọ̀ kí òkè má dilẹ̀. So tí nǹkan bá backfire, people will always point finger at someone. So try and always make peace. You just have to understand that tó bá bínú síyàn, tó bá bínú, àti ìwà tó ní sùúrù, because this life is becoming something else. You just have to be careful. Ọlọ́run jẹ́ ká rúbi àkóbá. So the number two lesson is we should try and always make peace. Àwọn èèyàn tó bá ní issue pẹ̀lú, try and call them, make peace with them. Kò sí trophy tó fẹ́ fẹ́ anybody pé èèyàn kan mọ̀ jájá o. No matter how good you are, no matter the level of your atrocities, no matter the level of how strong you are, nobody's gonna give you any trophy. The only ìjà tó lè jà kó ní trophy ni pé kó lọ jà fowó, kó lọ jà boxing, kó lọ jà wrestling. Àwọn ìjà tó lè jà kó ní owó nìyẹn. Kò sí irú ìjà míì tó lè jà kó ní owó. The number three thing is we should always try as a victim to always take anything that happens to us as our own personal challenges. Kò sí ẹ̀dá láyé tó wà láyé tó ní ní challenges o. You can't just, especially in this country we are, you can't just wake up and try to become anything you want to become without facing challenges. It's a normal thing in Nigeria. It's a normal processing. You have to, it's either you face family challenges, it's either you face friends challenges, it's either you face government challenges, it's either you face your own personal self challenges. You have to face something. It is normal. We shouldn't allow anything to weigh us down. Any challenges that comes your way, let's accept it and face it and fight the battle. Don't allow depression. Don't allow emotional damage. Don't allow people to use their tongue to weigh you down. O gbọ́ ní tí Àṣàkẹ́ kọ ni. Àṣàkẹ́ ní wọ́n ti gé òun létí lọ. You don't even know the meaning of that lyrics. The meaning of that Àṣàkẹ́ lyrics is, I don't care what people talk. I don't care what people say. I don't care how people feel about this. Like, I'm going. Like, I'm not coming back. Like, I'm not ready to listen to anybody advice, to listen to anybody comments. Ìwọ tó bá ń sọ anything bad nípa mi, I don't care. Wọ́n ti gé mi létí lọ. Mi ò gbọ́ nǹkan kan mọ́. We need to prepare ourselves for that. Because as a human being, a time will come, people will started waging war against you. People will started saying a lot of things about you, especially when you are going to your land of success. The moment people see you, you are becoming something they don't expect you to become. You see war against you. You see people talking so many things about you. You see people that you don't even expect, even people that you have stood for in the days of trouble, they come back against you. They come back to talk shit about you. So we should always prepare ourselves for all these things. It is normal. It is normal for you to see people coming down to say, "Ah, ó ṣoògùn owó ni."
It is normal for you to see people saying, "Ah, ó wẹ̀ṣẹ̀ ni." It is normal for you to see people to continue to criticize you. Ó gbé drug ni, kíní kan ló ń ṣe ni. It is normal. So we should always, always prepare ourselves for things like this. Things like this will continue to happen in our society in as much we want to be successful in life. Can't get anything free in this land. Nothing. You fight for it. Don't let anybody use his tongue to weigh you down. You are a man. Even if you are a woman, you are also a man. There is man in woman. The God Almighty is enough for us. So please, let's take note of these things. Always fight for your right. Always stood for yourself. You see, people will talk about you sometimes. You begin to think like, "Ah, ṣé èmi náà sọ pé mo ń ṣe nǹkan tó tó lè, ìgbà wo ni mo ṣe lè?" Imagine nǹkan tí bọ̀bọ́ yẹn ti pass through. Imagine nínú interview yẹn, so many things. Mi kàn fi máa sọ much. So many things. So, and at that point, the only thing is for him to find peace for himself. So please, àwa tá a bá ṣì wà nínú condition yẹn, àwọn kan náà ń pass through kan báyìí but wọn ò lórúkọ. There are some life that are begin to waste through those processes, but due to maybe they don't have name or they are not famous, so they cannot come out to talk about that kind of shit. So please, in every area of our life, in anything we are passing through, we should always try to hold ourselves because it is normal. Àwọn kìnnì kan wà, ó normal. Ó normal kó rí èèyàn tó máa bà ẹ́ jẹ́. Ó normal kó rí èèyàn tó máa fẹ́ fà ẹ́ wálẹ̀. Ó normal kó rí èèyàn tó máa sọ pé òun ò ní jẹ́ kó gòkè. Ó normal kó rí èèyàn tó máa sọ pé òun máa jẹ́ olùdènà. Ó normal, it is normal, it is a normal thing. A rí life tó jẹ́ pé ọkọ gan ń dí ìyàwó lọ́wọ́, ìyàwó ń dí ọkọ lọ́wọ́. It's normal. But you yourself, you prepare your heart, you stood on your feet, no matter the circumstances. I'm going there. No matter how fertile, no matter how brutal it may be, I'm going there. So please, and if you begin, tá bá ti lọ ń show sign of depression, it affect our health. So please, nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ mọ́ o. We don't want to lose anybody again. We don't want to lose anybody again. Please, guys, let's share this video. Let's follow this page and let's drop our comments. If there is any other things you think people can learn from this, please let's drop it under our comments. Let's share this post and let's follow this page. By tomorrow, I'll be dropping a page for my fans where they can drop their account details by tomorrow. So let's do some little giveaway for our people. Let's support ourselves. This life, this world is enough for all of us to live. Ilé ayé yìí tóbi. Táyé á fi parí, a lè kọ́lé ayé tán, a lè lóye ayé tán. Owó wà nílẹ̀, ẹ jẹ́ ká jayé, ẹ jẹ́ ká live peacefully. Má bá ẹni àìmọye cheating tó jẹ́ pé a kàn ń pò lórí ẹ̀, àìmọye nǹkan, àìmọye nǹkan. So please, so by tomorrow, I will give out the site, then I will drop the account number. When it is time, my fans will see it. Thank you guys. Let's follow this page. Let's share this post. One love.